Àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Mo kí i pé ẹ káàsán, àsìkò àtàárọ̀. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Al-Iyamoye TV and Radio. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Ṣáájú, ẹgbọ́n àkókò inú ìròyìn náà. Aláṣẹ Buhari rọ àwọn gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn láti rí i dájú pé wọ́n mú ìlérí tí wọ́n ṣe ṣẹ lákòókò tí wọ́n ń polongo ìbò. Orílẹ̀-èdè Amẹ́ríkà fòfin de àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fojú tẹ́ńbẹ́lú ètò ìṣèjọba àwarawa. Lẹ́ka okòwò, ọ̀wọ́ngógó lórílẹ̀-èdè Nàìjíríà tún rú gọ́gọ́ sí pẹ̀lú ìdá 22.2. Orílẹ̀-èdè Iran yẹgi fún àwọn èèyàn márùn-ún lórí ẹ̀sùn ṣíṣe fàyàwọ́ egbòogi olóró. Ìròyìn eré ìdárayá: Àjọ CAF buwọ́lu pápá eré ìdárayá àgbáyé Godswill Akpabio fún ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbáradì fún kíkópa nínú ìdíje AFCON tọdún 2023. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ láìpẹ́, ẹ má yí kúrò ńbẹ̀. Ẹ ṣeun ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, ti rọ gbogbo àwọn gómìnà tí yóò padà sípò wọn lẹ́ẹ̀kejì àti àwọn gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn láti rí dájú pé wọ́n mú gbogbo àwọn ìlérí tí wọ́n ṣe ṣẹ lákòókò tí wọ́n polongo fún ìbò láwọn ìpínlẹ̀ wọn di ṣíṣẹ. Bákan náà ló rọ̀ wọ́n láti mójútó àwọn àǹfààní tó wà ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, kí wọ́n sì máa rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tó ṣe é tọ́ka sí láàrin àwọn ìpínlẹ̀ mìíràn àti àwọn ọ̀nà láti fọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́ pẹ̀lú ara wọn nípa ṣíṣàmúlò àwọn ipa tí àwọn ìpínlẹ̀ náà ní fún àṣeyọrí tiwọn. Aláṣẹ Buhari pàrọwà yìí lọ́jọ́ Ajé níbi ètò tí wọ́n fi ń ṣíṣọ lójú ìfisípò àwọn gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí léyìí tó wáyé nílùú Àbújá. Aláṣẹ tí olórí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Ibrahim Gambari, ṣojú fún níbi ètò náà sọ di mímọ̀ pé àbájáde ètò ìdìbò náà tó wáyé lọ́dún 2023 ti ṣàfihàn pé ẹnikẹ́ni tó bá kùnà láti ṣe dáadáa ní ipò tí wọ́n yàn wọ́n sí ni wọn yóò fi ìbò tí wọ́n fi yàn wọ́n sípò náà fi yọ wọ́n kúrò bí ẹni yọ jìgá. Àwọn ìgbìmọ̀ aláṣẹ gbogbogbò lọ́jọ́ Ajé buwọ́lu ìdásílẹ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì aládàáni tuntun tí wọ́n tó 36 káàkiri tìbútòrò orílẹ̀-èdè yìí àti àwọn ilé ẹ̀kọ́ fásitì lórí ayélujára. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ kété lẹ́yìn ìpàdé pàtàkì àwọn ìgbìmọ̀ náà léyìí tí igbákejì aláṣẹ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò léwájú ẹ̀, alákòóso fún ètò ẹ̀kọ́ Àdàmú Àdàmú ṣàlàyé pé pẹ̀lú àwọn ilé ẹ̀kọ́ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ buwọ́lù náà, àpapọ̀ ilé ẹ̀kọ́ gíga fásitì aládàáni lórílẹ̀‐èdè yìí ti di 72. Nínú ọ̀rọ̀ rẹ̀, alákòóso fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè yìí Chris Ngige sọ di mímọ̀ pé àwọn ìgbìmọ̀ náà ni wọ́n tún buwọ́lu ìfilọ́lẹ̀ ìwé òfin ọdún 2010 léyìí tó jẹ́ òfin kárí ayé tí yóò máa rí sí mímọ̀ rírì àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́. Ó ní òfin náà ló ń ṣiṣẹ́ fún ètò owó ìrànwọ́ fún ìgbáyégbádùn ètò adójútòfò léyìí tó sọ wípé yóò rọ́pò èyí tó ti wà tẹ́lẹ̀ rí tá a mọ̀ sí mímọ rírì àwọn òṣìṣẹ́. Àwọn ọmọ ẹgbẹ́ àwọn ọmọ ìgbìmọ̀ tó kéré jùlọ nílé ìgbìmọ̀ aṣojúṣòfin ilé wa ti wọ́gi lé ìpinnu wọn láti fa olùdíje fún ipò agbẹnusọ àti igbákejì agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin sílẹ̀. Ọ̀kan lára àwọn agbẹnusọ fún àwọn ẹgbẹ́ náà, Afam Ogene, ló sọ èyí di mímọ̀ lẹ́yìn ìpàdé alátìlẹ̀kùnmọ́ríṣe kan tó wáyé lálẹ́ ọjọ́ Ajé nílùú Àbújá. Àwọn ẹgbẹ́ náà tí wọ́n kóra wọn jọ pọ̀ lára àwọn ọmọ ìgbìmọ̀ tó kéré jùlọ tí wọ́n pe ara wọn ní Greater Majority sọ wípé lẹ́yìn àkókò tí wọ́n fún wọn láti fa èèyàn sílẹ̀ àti ṣiṣẹ́ Àti láti ṣe àfihàn ẹni tó bá nífẹ̀ẹ́ láti dupò náà tó sì tẹnubodò, ṣùgbọ́n tí kò sí èyíkéyìí ọmọ ẹgbẹ́ náà tó fi èrò hàn tàbí ìfẹ́ hàn láti díje dupò gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ sí agbẹnusọ ilé ìgbìmọ̀ náà tàbí igbákejì. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Usman Baba, ti sọ ọ́ di mímọ̀ wípé ìfisípò aláṣẹ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè yìí, ìyẹn Bọ́lá Tinubu, tí yóò wáyé lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí ni yóò wáyé síbẹ̀. Bàbá nínú ọ̀rọ̀ rẹ̀ lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ajé nílùú Àbújá sọ ọ́ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ní ti ṣetán láti sa gbogbo ipá rẹ̀ pẹ̀lú àwọn òṣèlétò ààbò tó kù láti dáàbò bo ìjọba àwa ara wa. Ó kìlọ̀ fún àwọn olóṣèlú tí wọ́n ti ń pinnu láti dá wàhálà sílẹ̀ tàbí dídẹ́kun kí ọjọ́ ìfisípò náà wáyé láti jáwọ́ nínú àpò tí ó yọ. Ó ní òun tí òun ní ìrètí pé ẹni tó bá jẹ́ olólùfẹ́ ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè yìí nítòótọ́ gbọ́dọ̀ jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ láti rí wípé àlàáfíà àti ètò ààbò tó fẹsẹ̀ rinlẹ̀ wà lórílẹ̀‐èdè yìí kí mùdùnmúdùn ìṣèjọba àwarawa kó lè délé dóko. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́jọ́ Ajé sọ wípé òun ti gùnlé ìgbésẹ̀ láti fòfin de fífún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kọ̀ọ̀kan ní ìwé láti wá sí orílẹ̀-èdè náà látàrí fífojú tẹ́ńbẹ́lú ètò ìṣèjọba àwarawa lákòókò ètò ìdìbò àpapọ̀ ọdún 2023 tó ṣẹ̀ṣẹ̀ wáyé láìpẹ́ yìí. Akọ̀wé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà Anthony Blinken ló ṣípayé èyí nínú àtẹ̀jáde kan. Gẹ́gẹ́ bó ṣe sọ, ìjọba ààrẹ Joe Biden léyìí tí Joe Biden ń darí ẹ̀ ti farajìn láti túbọ̀ ṣe ìmúgbòòrò àti ìgbélárugẹ ìjọba àwarawa lórílẹ̀‐èdè yìí àti káàkiri àgbáyé. Ó sọ di mímọ̀ pé fífòfin de àwọn ìwé ìrìnnà láti wọlé sórílẹ̀‐èdè náà ló wà fún àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n kì í ṣe fún ìjọba tàbí gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Ẹ̀wẹ̀, orílẹ̀‐èdè Amẹ́ríkà ni kò dárúkọ àwọn èèyàn náà tàbí ẹgbẹ́ kan ní pàtó tí wọ́n ti lọ́wọ́ nínú ìwà tó tàbùkù bá ìjọba àwarawa lákòókò ètò ìdìbò tó wáyé kọjá lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọmọ ológun tó wà ní Hadin Kai, Ọ̀gágun Ibrahim Ali, sọ di mímọ̀ pé ikọ̀ náà ti dóòlà ọ̀kan lára àwọn ọmọ akẹ́kọ̀ọ́bìnrin tilé ẹ̀kọ́ Chibok tí wọ́n jí gbé. Ọmọbìnrin náà, Saratu Dauda, ẹni ọdún 25, ni wọ́n dóòlà ní ọjọ́ 6 oṣù karùn-ún ọdún yìí nínú bùbá àwọn ikọ̀ ọ̀dàlúrú náà tó wà ní Òkúba nínú igbó Sambisa ní ìpínlẹ̀ Borno. Ali, lákòókò tó ń fa Saratu lé alábòójútó ọ̀rọ̀ àwọn obìnrin àti ìdàgbàsókè àwùjọ ní ìpínlẹ̀ Borno lọ́wọ́, ìyẹn Hajia Zuwaira Gambo, lọ́jọ́ Ajé nílùú Maiduguri, sọ di mímọ̀ pé ṣáájú kí ọmọbìnrin náà tó di rírí nípa bó ṣe júbà ehoro kúrò ní àgọ́ àwọn ikọ̀ ọ̀dàlúrú náà ni wọ́n ti fẹ́ gẹ́gẹ́ bí aya fún Abu Yusuf, tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ ikọ̀ ọ̀dàlúrú náà tó nímọ̀ nípa ṣíṣe àdó olóró ìbúgbàmù nígbà tó wà nínú ibùbá àwọn ikọ̀ Boko Haram ọ̀hún. Ali ṣàlàyé síwájú sí i pé Saratu fi ọmọ rẹ̀ tó bí fún arákùnrin tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ikọ̀ Boko Haram tó ti bímọ mẹ́ta fún sílẹ̀, tó sì wá ọ̀nà láti sá àsálà fún ẹ̀mí rẹ̀ kúrò nínú igbó Sambisa. Ó ní ṣùgbọ́n ṣá, ìgbìyànjú ṣì ń lọ lọ́wọ́ láti dóòlà àwọn tó ṣì kù ní àkóló àwọn ajínigbé náà. Ìròyìn àgbáyé ló ti ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Aliyamoye TV and Radio. Tá a bá padà dé, ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá lẹ́ò ní àǹfààní láti gbọ́. Ẹ kú kalẹ̀. Ẹ ṣeun ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ìròyìn ọ̀hún tẹ̀síwájú lẹ́ka okòòwò. Ọ̀wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà fún oṣù kẹrin òun náà ló tuntun rú gọ́gọ́ sí pẹ̀lú ìdá 22.22 kúrò ní ìdá 22.4 tó wà, ìyẹn ní àwọn oṣù díẹ̀ sẹ́yìn. Àjọ tó ń rí sí àkọsílẹ̀ òǹkà lórílẹ̀‐èdè yìí òun náà ló ṣípayé èyí nínú àwọn ìfiléde ìròyìn èyí tó jẹ́ tuntun tuntun tó fi sílẹ̀ lọ́jọ́ Ajé lórí iye owó àwọn nǹkan èyí tá à ń rà.
Àwọn àfikún ọ̀hún òun náà ló fojú hàn nínú oṣù kẹrin, léyìí tó jẹ́ pé ìgbà ìkẹrin tírú ẹ̀ yóò máa wáyé láti ìgbà ọ̀wọ́ngógó tó ti bẹ̀rẹ̀, ìyẹn ní ọdún yìí. Lára àwọn nǹkan tí ọ̀wọ́ngógó dé bá nínú àwọn nǹkan tẹnu ń jẹ tí wọ́n fi sọ wípé ọ̀wọ́ngógó ti dé bá orílẹ̀-èdè Nàìjíríà, òun náà láti rí àfikún owó epo, àfikún owó búrẹ́dì, àfikún owó àwọn nǹkan èyí tí à ń fi ọkà pilẹ̀ rẹ̀, tó fi mọ́ ẹja, pòtétò, iṣu àti àwọn nǹkan míì èyí tó ń hù jáde látinú ilẹ̀ bíi àwọn ẹ̀gẹ́ lóríṣiríṣi àti ẹran pẹ̀lú ewébẹ̀ àti àwọn nǹkan mímu tó jẹ́ ọlọ́tí. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn aláṣẹ lórílẹ̀‐èdè Iran lọ́jọ́ Ajé ti yẹgi fún àwọn èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ látàrí ẹ̀sùn ṣíṣe fàyàwọ́ egbògi olóró ní agbègbè gúúsù orílẹ̀‐èdè náà. Àwọn tí wọ́n yẹgi fún ọ̀hún, tí wọ́n jẹ́ ọ̀daràn pọ́nbélé àti adìhámọ́ra egbògi olóró, nílé ẹjọ́ dájọ́ pé kí wọ́n yẹgi fún wọn títí ẹ̀mí yóò fi bọ́ lẹ́nu wọn. Ìdájọ́ yìí ló wáyé lọ́jọ́ Ajé ní ọgbà ẹ̀wọ̀n tó wà ní Bandar àti Abbas Minab tó wà ní Oman. Ìyẹn àwọn tí wọ́n dájọ́ ọ̀hún náà fún. Iye àwọn tí wọ́n ti gba ìdájọ́ kú yíyẹgi fún lórílẹ̀‐èdè ọ̀hún lórí ẹ̀sùn ṣíṣe fàyàwọ́ egbògi olóró ló ti di mẹ́jọ báyìí láàrin ọ̀sẹ̀ kan. Lẹ́ka eré ìdárayá, àjọ tó ń ṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ Áfíríkà, CAF, ti buwọ́ lu pápá eré ìdárayá àgbáyé Godswill Akpabio tó wà nílùú Uyo gẹ́gẹ́ bí ibi tí ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó ń bọ̀, léyìí tó jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n máa ní àǹfààní láti gbá nílé nínú ìdíje tí wọ́n fi ń gbáradì láti lọ kópa nínú ife ẹ̀yẹ àwọn orílẹ̀-èdè nílẹ̀ Áfíríkà tọdún 2023, ìyẹn AFCON 2023. Ìfẹsẹ̀wọnsẹ̀ méjì yìí ti wáyé ṣáájú láàrin ikọ̀ náà àti ikọ̀ orílẹ̀-èdè Sierra Leone àti Guinea-Bissau ní pápá eré ìdárayá Moshood Abiola tó wà nílùú Àbújá. Eré pápá eré ẹ̀wẹ̀ pápá eré ìdárayá náà ni kò sí lára àwọn èyí tí àjọ CAF buwọ́lù lọ́jọ́ Ajé. Ìfẹsẹ̀wọnsẹ̀ ikọ̀ náà tó ń bọ̀ ni wọn yóò máa wákò pẹ̀lú orílẹ̀-èdè Sierra Leone lọ́jọ́ 18 oṣù kẹfà, níbi tí ikọ̀ orílẹ̀-èdè Sierra Leone yóò ti máa gbàlejò ní pápá eré ìdárayá Sao Tome and Principe léyìí tó wà ní orílẹ̀-èdè náà, léyìí tó jẹ́ ìfigagbága àṣekágbá kíkópa nínú ìdíje AFCON tọdún 2023 tí yóò wáyé lóṣù kẹsàn-án. Ikọ̀ agbábọ́ọ̀lù akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro ló wà lókè téńté ìsọ̀rí kìíní pẹ̀lú àmì 9, tó sì nílò àmì kan dondo nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa fi kojú ikọ̀ Sierra Leone. Kí n tó mú ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní yìí wá sópin, ẹgbọ́n àkókò inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹ̀rí gbọ́ pé aláṣẹ Buhari rọ àwọn gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn láti rí i dájú pé wọ́n mú ìlérí tí wọ́n ṣe lákòókò tí wọ́n ń polongo fún ìdìbò ṣẹ. Orílẹ̀-èdè Amẹ́ríkà fòfin de àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fojú tẹ́ńbẹ́lú ètò ìṣèjọba àwa-arawa. Lẹ́ka okòwò, ọ̀wọ́n gógó lórílẹ̀-èdè Nàìjíríà túbọ̀ ń rú gọ́gọ́ sí i pẹ̀lú ìdá 22.2. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Iran yẹgi fún àwọn èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ẹ̀sùn ṣíṣe fàyàwọ́ egbògi olóró. Ìròyìn eré ìdárayá, a fi tó yín létí pé àjọ CAF buwọ́ lu pápá eré ìdárayá àgbáyé Godswill Akpabio fún ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbáradì fún kíkópa nínú ìdíje AFCON tọdún 2023. Ọpẹ́ ràbàǹdẹ̀ lọ́wọ́ Olúwa Fisáyọ̀mí Àjíbọ́lá tó ṣe àkójọpọ̀ ìròyìn tó tún jẹ́ olóòtú fún àwọn ìròyìn wa lẹ́kùnrẹ́rẹ́. Tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Aliyamoye TV/radio, lójú òpó abẹ́yẹfò Twitter @iyamoye_tv. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ wọn àti ẹ̀ tí ń tẹ́tí sí wa ní ìkànnì Àlìyámọ̀yé. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀, ó dàbọ̀.